Lórí ọ̀rọ̀ ìyá Aládùkẹ́ àti Fẹ́mi Adébáyọ̀, gbajúgbajà òṣèré lẹ́wà ní, lórí ọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó tó ń ṣẹlẹ̀ nínú ìdílé Fẹ́mi Adébáyọ̀. Èyí làwọn èèyàn tó ń sọ tí wọ́n sì mẹ́nu bà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí péèjì ìyẹn Aládùkẹ́ ló ti ń rọ̀ bí òjò tó ń ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìsìnkú ìyá Mercy Aigbe lópin ọ̀sẹ̀ tó rí kọjá tán ìtàn yìí, eléyìí tó gbẹnu tán o, ẹ wá gbọ́ tuntun. Musa ti wọ̀ ọ́ mọ́ Lizzy Anjorin lọ́wọ́, ó sì ti di wèrè láfi ń wo wèrè, ó ti di gbọ́n mi sí omi ò tó lórí ayélujára báyìí o. Níṣẹ́ làwọn èèyàn wí pé Lizzy Anjorin máa padà calm down fọ́mọbìnrin yìí ni ó, torí pé wèrè ọlọ́mọ ló ti tọ́ báyìí o. Ẹ farabalẹ̀ báyìí o, kẹgbẹ́ àjọ gbọ́ àwọn àkójọpọ̀ ìròyìn papọ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ó tún ti bẹ́ẹ̀lẹ́ o, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó ti jáde síta báyìí o. Fẹ́mi Adébáyọ̀, ọmọ àgbà òṣèré lẹ́wà nẹ̀ Adébáyọ̀ Sálámì, pẹ̀lú gbọ́nmi sí omi òtó tó wà láàrin òun àti aya rẹ̀ Aládùkẹ́ Mẹ̀múnà. Ti rí gbọ́ ohun tuntun eléyìí tí ó tún ṣẹlẹ̀ báyìí, eléyìí tí a mú wá sí ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ Aládùkẹ́, èyí lohun tuntun tó tún ṣẹlẹ̀ nínú ìdílé Fẹ́mi Adébáyọ̀ báyìí o. Ẹ bá kúkú kọjá lọ sí orí Instagram page aya Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Aládùkẹ́, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun tuntun tó tún farahàn báyìí, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ tó sì ń rọ̀ bí òjò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀, bí ẹ bá gbàgbé wípé níwọ̀n bí oṣù mélòó kan sẹ́yìn ni ìròyìn kan ti kalẹ̀ káàkiri orí ayélujára pẹ̀lú ọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó àti bí nǹkan ṣe ń lọ tí ò fararọ nínú ìdílé òṣèré ilẹ̀ wa yìí o, kó tó wá di wípé Gistlover fẹ́ẹ̀ di ohun èyí tí ó ń ṣẹlẹ̀ nínú ìdílé àwọn olólùfẹ́ wa yìí, Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ Aládùkẹ́, ó fẹ̀dí rẹ̀ síta fáráyé láti gbọ́. Oríṣiríṣi àwọn ènìyàn ló ti jáde lẹ́yìn làkàsìgbò èyí tí ó ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ Mẹ̀múnàtì Aládùkẹ́ yìí, tí àwọn èèyàn sì ti ń bẹ Adébáyọ̀ Sálámì, èyí tí ó jẹ́ bàbá fún Fẹ́mi Adébáyọ̀, àti àwọn ẹbí Fẹ́mi Adébáyọ̀ wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n tètè bá wọn fi kún èjì, kí wọ́n dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì pé yóò jù wọ́n bá wọn dá sọ̀rọ̀ ìdílé wọn yìí, ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ yìí, kí wọ́n sì mọ́ wò wọ́n níran. Etí tó bá kúkú gbọ́ àlọ́ níṣẹ́ ló yẹ kí ó gbọ́ àbọ̀ ohun èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìdílé Fẹ́mi Adébáyọ̀. Gẹ́gẹ́ bí Gistlover ṣe sọ níwọ̀n bí oṣù mélòó kan sẹ́yìn, òun ló jẹ́ kó di mímọ̀ wípé ìyàwó òṣèré wa ní Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Mẹ̀múnà Aládùkẹ́, wọ́n ló kúkú lọ sí film location tí ó ti lọ bá Fẹ́mi Adébáyọ̀ ni, tó sì bọ ọ̀pọ̀lọpọ̀ ohun kan jẹ́. Bí ẹ bá gbàgbé wípé àwọn ẹbí Fẹ́mi Adébáyọ̀ wọn kò gbà tọmọbìnrin yìí níwọ̀n bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ní níṣe ló fi oògùn fẹ́ ọmọ àwọn ni, wípé mọ́tò tí Fẹ́mi Adébáyọ̀ rà fún gbà náà, wọ́n ní níṣe lọ́mọ̀ọ́mọ̀ bàjẹ́. Ìjà yẹn lágbára gan débi wípé àwọn ẹbí Fẹ́mi Adébáyọ̀ wọn kò gbà tọmọbìnrin yìí. Ṣùgbọ́n a rí gbọ́ pé Mẹ̀múnà Aládùkẹ́ gẹ́gẹ́ jáde síta, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, tó wẹ̀ wo àwọn air hostess, torí wípé Fẹ́mi Adébáyọ̀ kéré sí àwọn tóun lè ṣe oògùn sí o, ó wù òun ló jẹ́ kóun fẹ́, ó kọ́nà fẹ́ sóhun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ju Fẹ́mi Adébáyọ̀ lọ, àwọn tó lè fọ̀n tán lè kanna tí wọ́n ti kọnu sóhun, ṣùgbọ́n tóun kò gbà, kó tó di pé òun wo ọ̀rọ̀ ìfẹ́ tó wọ̀ láàrin òun àti Fẹ́mi Adébáyọ̀, tóun sì ti fi bá a lọ gẹ́gẹ́ bí lọ́kọláya. Òun ò fògùn fi ọmọ yín o. Ẹ̀yin tẹ́ bá rántí, ọ̀rọ̀ náà di yánpọnyánrin nígbà náà débi wípé gbogbo àwọn blọ́gà pátápátá ló gbé ọ̀rọ̀ náà o. Lórí péèjì ìyẹn Aládùkẹ́ ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó yìí. Ọmọbìnrin náà ti gbé fọ́nrán kan jáde sí orí ìkànnì rẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀ sì wà papọ̀ pẹ̀lú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí tí wọ́n rí, tí wọ́n sì fi gbé bọnu wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùà, ìjà ńlá tó wà láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ Mẹ̀múnàtì Aládùkẹ́ mọ̀ ti parí kẹ̀. Èyí lohun tí àwọn èèyàn ń dunnú sí lọ́wọ́lọ́wọ́ báyìí ó, tí àwọn olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ sì ń ra owó ẹ̀ ìdúpẹ́ sí Elédùà pé gbogbo gbọ́n mi sí omi òtó eléyìí tó wà láàrin òun àti aya rẹ̀ ó ti lodò lọ́ọ́ mú mi o, wọ́n dẹ̀ ti kọ́wọ́ gbogbo ẹ̀ bá sọ pátápátá. Kí la rí o, ta ní ká tètè mú wá etí ìgbọ́ ẹ̀yìn
Etí ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ wa àti gbogbo olólùfẹ́ Fẹ́mi Adébáyọ̀ lápapọ̀.
Ǹjẹ́ yín náà ti gbọ́ sí àwọn ohun ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ níbi ìsìnkú ìyá Mercy Aigbe ní òpin ọ̀sẹ̀ tó ré kọjá yìí o? Ká sì mọ́ parọ́, òde náà yẹ ọmọbìnrin yìí gidigidi ni o, pẹ̀lú bí àwọn ènìyàn ńláńlá ṣe wà níbẹ̀ pẹ̀lú ọmọbìnrin yìí, tí wọ́n sì wá fi ìjó.
Kò yẹ ọmọbìnrin yìí sí, pàápàá àwọn òṣèré lẹ́wà gbogbo wọn pátá ni wọn kò gbẹ́yìn o, táwọn náà sì wáá fi ìjókòó yẹ ọmọbìnrin yìí sí. Ṣé kìí ṣe tuntun mọ́ wípé ìyá òṣèré yìí ti kú láti bí nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, tí ó sì já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹ́yìn òṣèré yìí ni wọ́n ti ń bá palẹ̀mọ́ papọ̀, tí wọ́n sì ń bi léèrè wípé báwo ni ìsìnkú náà yóò ṣe lọ, àti wípé àwọn ètò ìsìnkú báwo ló ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n o, láti ìgbà tí Mercy Aigbe ti ń ṣe ìpalẹ̀mọ́ ló ti ń jẹ́ kí ó di mímọ̀ wípé àwọn kò fẹ́ gba àwọn wọ́n máa ń gbé àwọn ìṣẹ̀lẹ̀ kéékèèké nì sórí ayélujára, ìfẹ́ wàhálà fàyè mi.
kéékèèké
Ohun tí èyí sì ń ṣàlàyé fún àwọn ènìyàn ni wípé wọ́n máa ya ohun èyí tí ó ṣẹlẹ̀ àti èyí tí ò ṣẹlẹ̀ lóde òun, kí wọ́n sì máa fi ba àwọn òṣèré ẹlẹgbẹ́ òun àbí àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó bá wá sóde òun, kí wọ́n lọ máa fi bà wọ́n jẹ́ lórí ayélujára.
Tọ́rọ̀
sí ní Mercy Aigbe sì kókó sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wá síbi òde àwọn òṣèré ilẹ̀ wa tó jẹ́ gbajúgbajà yìí, àti gbogbo èyí tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀ pátápátá ìní wọn ò gbé sórí ayélujára, tí wọ́n sì máa fi tàbùkù bá àwọn òṣèré ilẹ̀ wa. Sí ẹ ṣe ìrántí bí ọ̀rọ̀ Ẹniọlá Àjàó ṣe dé orí ayélujára, tó sì já sí wípé àwọn kan ni wọ́n kú kẹ́ kámẹ́rà fún ọmọbìnrin yìí níbi tí ọmọbìnrin yìí ti lọ kí ìyàwó Ọdúnládé Adékọ́lá, tí wọ́n sì ní ń sojú bákan bákan sí ìyàwó Ọdúnládé Adékọ́lá. Àwọn onífídíò kéékèèké yìí, bí wọ́n ṣe máa ń ṣe nìyí. Gbogbo àwọn tí ò bá jókòó dáadáa, wọ́n ká wọn, ó gbé wọn sórí ayélujára, àtàwọn tó ń jẹun tí ò mọ̀ jẹ, àtàwọn tó ń rìn tí ò mọ̀ rìn, àtàwọn òṣèré ẹlẹgbẹ́ wọn gan tí wọ́n ń wora wọn bákan bákan, wọ́n ká wọn gbé sórí ayélujára. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń dájà lẹ̀ láàrin àwọn òṣèré náà. Wọ́n lè ní Tóyìn Abraham kò kí Mercy Aigbe, ẹ mọ̀rú nǹkan báyìí ńlọmọbìnrin yìí rí tó fi yarí, tó fi ní sáàbàdà òun ọ̀fẹ́rù nǹkan báyìí níbi ìnáwó òun. Ní wípé gbogbo àwọn tó bá jókòó tí wọn kò mọ̀ ọ́n jó, wọ́n ká wọn, wọ́n gbé wọn sórí ayélujára, tí wọ́n sì tún fi dájà láàmì lẹ̀ lórí ayélujára láàrin àwọn òṣèré àtàwọn gbajúmọ̀. Tọ́ látàrí gbogbo ohun èyí tí Mercy Aigbe sọ wípé òun kò fẹ́ o, síbẹ̀síbẹ̀ báwọn òṣèré gangan ṣe kọ́kọ́ débi òde náà gbàrà, àwọn gan wọ́n máa wọn ní kámẹ́rà lẹ́yìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kára wọn ó di jùà lórí ayélujára. Àmọ́ ṣá o, àdúpẹ́ lọ́wọ́ Elédùà, ohun láburú kankan kò farahàn, bẹ́ẹ̀ ni kò ṣẹlẹ̀ lóde Mercy Aigbe. Gbogbo ẹ̀ ń lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Àwọn òṣèré tí wọ́n ń farahàn níbi òde náà ni Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham, eléyìí tí wọ́n ń fàyà kànyà tí wọ́n sì ń kíra wọn ó fàṣà bí àǹtí. Ẹ jẹ́rìí ọmọbìnrin yìí kò jẹ́ gbẹ̀yìn nírun òde báyìí, torí níṣe ni wọ́n fẹ́ràn Mercy Aigbe dunjúdunjú ni ó. Bí àti Ìyábọ̀ Òjó sì ti balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde yìí ni wọ́n ti kọ́kọ́ lọ yé ọmọ olóòkú sí o, tí wọ́n sì ń spray rẹ̀ pẹ̀lú owó. Àwọn nǹkan míì tó tún farahàn ní bí Ìyábọ̀ Òjó mọ̀ ṣe ń mú jójó ní kẹlẹ́ukẹlẹ́u níbi òde Mercy Aigbe. Lọ́mọ Mercy àkọ́bí rẹ̀ lọ́kùnrin ló bá bọ́ ti Ìyábọ̀ Òjó, ló bá sì bẹ̀rẹ̀ sí ní ná láwọn owó ńláńláńlá. Bó ṣe rí pé òun ná owó orílẹ̀-èdè wa ìtàn, ìyẹn náírà, lọ́ba tún kọ́ bá kó tún kó dọ́là jáde. Làwọn èèyàn bá ń hó wípé áá, ọmọ ìmọ̀ fẹ́ràn ọ̀rẹ́ ìyá rẹ̀ dunjúdunjú. Ìní Ìyábọ̀ Òjó sọ wípé tọ́ àwa ọ̀bẹ nìkan kan jà, ọba ń kí gbogbo ilé o, a ò ní lọ nílẹ̀ ìfẹ́nikẹ́ni, àwọn wọn máa lọ fún wa. Tọ́ orin òwe rẹ̀ yìí yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ìyábọ̀ Òjó ń fi orin náà báwí ju gbogbo rẹ̀ lọ o. Àwọn alátìlẹyìn Mercy Aigbe fi ti bẹ̀rẹ̀ sí ní ṣe é ládùúrà fún un wípé ó ti sin ìyá rẹ̀ lọ láyé o, báyìí ọmọ ni yóò sin òun náà o, ọmọ ni yóò bu eérú fún eérú àti èèpẹ̀ fẹ́pẹ̀ tòun náà nígbà tóun náà bá dàgbà tó bá sì relé o. Tóun náà bá relé ogbó. Dayọ̀ Amusa dá ewé ìkìlọ̀ ńlá gidigidi fún Lizzy Anjorin o, òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ tí ẹnu kì í sí lára rẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan rárá. Kí ló dé? Dayọ̀ Amusa wípé lòun gbà ó, ṣùgbọ́n bí ti tọmọ òun kọ́ ń bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún Lizzy Anjorin wípé wò mí dáadáa, wèrè ọlọ́mọ lèmi o, ẹnu rẹ kúrò ọ̀rọ̀ ọmọ mi tó o bá fẹ́ kàndín ńlá nínú yọ̀ rẹ.
Gbogbo nǹkan
Lizzy Anjorin bá sì kọ̀ tó wípé òun kò ní jáwọ́ nínú mímú ọ̀rọ̀ ọmọ òun bọnu ẹnu lójoojúmọ́.
Òun yóò bàjà ìjàkadì gidigidi tí ó sì yàtọ̀ sí ìjà tí orí ayélujára, ìjà ńlá eléyìí tí àwọn àrọ́mọdọ́mọ Lizzy Anjorin kò sì ní gbàgbé láyéláyé wọn, àwọn àrandíran rẹ̀ yóò sì fi máa kẹ́kọ̀ọ́ ni.
Léyìí
Kí ló wá dé? Èmi pẹ̀lú rẹ̀, a kì í ṣe alájọrìn, a kì í ṣe ọlọ́rọ̀, tàbí wípé a tilẹ̀ jọ dìjọ wà nínú ẹgbẹ́ kan náà. Rárá o, kò sí ohun tó jọ pa èmi àti ẹ pọ̀.
Kí ni mo wá ṣe
fún ọ tó tó bẹ́ẹ̀ tó o fi wá jáde síta tó o sì ń gbé ọmọ mi, ọmọ bíbí inú mi, ọmọ ẹyọ kan tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún mi, tó o sì ń gbé sáwọn èpè ńláńlá?
Gẹ́gẹ́
Bí ìṣe àti àṣà eléyìí tí gbogbo ayé ti mọ̀ ọ́ mọ̀ sí. Tó bá jẹ́ wípé ohun tí ò máa ń ṣe fún gbogbo àwọn ènìyàn tí ò sì máa ń mú un jẹ lórí lọ́ọ̀nì lórí eléyìí, wàá kan ìdí ńlá nínú iyọ̀ tó o bá mú ẹnu rẹ kúrò lórí ọ̀rọ̀ ọmọ mi. Lizzy Anjorin, jọ̀wọ́ lọ jáwọ́ agbẹ́jẹ́mọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi, kí lórí ọ̀rọ̀ tèmi àtọmọ mi o. Èmi àti ẹ ti mara wa ní ìsìn, kì í ṣe ọ̀rọ̀ 20 ọdún tí èmi àti ẹ a sì kì í ṣe ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni a kì í ṣe àkíjọ kọ́mọ lùbọ́ papọ̀, kódà àkíjọ sí papọ̀ nígbà kọ̀ọ̀kan. Kí ló wá dé nígbà tí mo kúkú bí ọmọ mi tó bẹ̀rẹ̀ sí ní gbé sí àwọn èpè ńlá yìí?
Eléyìí
Ó sì fi ìwé pè mí, ó pè mí lórí aago, olóòfẹ́ wá kí mi sílé, tí mo sì kọ̀ jálẹ̀. Mo wí pé rárá o, má wulẹ̀ wá kí mi sílé. Mo sì sọ ìdí fún ẹ wípé àwọn alátìlẹ́yìn rẹ, mi ì fẹ́ kí wọ́n máa gbé àwọn ọ̀rọ̀ tí kò ti ojú wọn jáde nípa mi tí wọ́n bá ti rí ọ pẹ̀lú mi, àti wípé eléyìí yóò jẹ́ àǹfààní fún àwọn alátìlẹ́yìn rẹ láti máa sọ̀sọ́kúsọ ayélujára káàkiri nípa mi, èyí tí mo fi kọ̀ jálẹ̀ ní tí mi fi jẹ́ kó wá kí mi.
Orí
Bẹ́ẹ̀ ni Dayọ̀ Amusa sì tún kí fún Lizzy Anjorin lóhùn wípé ta bá ẹ o, mọ̀ sí ta bá mi rárá rárá, má jẹ́ kémi àtẹ́jọ́ wọ ṣòkòtò ìjà kan náà.
sì
Tó o bá sì kọ̀ tó lónìí jáwọ́, wò ó wàá kan ìdí ńlá nínú iyọ̀ rẹ o, lọ sọ ìwé agbẹjẹmọ́wọ́. Báyìí la ṣe rí Dayọ̀ Amusa eléyìí tó sọ ọjọ́ òbí fọ́mọ rẹ̀ lópin ọ̀sẹ̀ tó rí kọjá,
ọ̀sẹ̀ eléyìí tó rí kọjá yìí.